Everyone, to all our wonderful, wonderful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like our videos, love our videos, and share our videos. And do not forget to subscribe and hit on the notification bell for more upcoming videos. And comment section, please, no derogative comments, please. To see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Àwọn ọmọ Yorùbá a lè má rí irú èèyàn báyìí next 100 years ní ṣẹ́kù.
Wọ́n lẹ́ẹ̀kan náà máa ń wá lẹ́yìn bí 1,000 years. Ọlọ́run ló mọ̀ ọ̀gá one hundred years.
When you see somebody that is good like Sunday Igboho, you will hold people like that, you hold them tight. You never let them go. Àwọn ọmọ Yorùbá ní láti máa, I mean, we need to do better. We need to do better. Gbogbo ẹjọ́ ẹjọ́ kan máa rojọ́ kan máa ṣe all this nonsense ní ká pàṣẹ. And lastly, kí Yorùbá nation, ẹ má bínú àti wọn fẹ́ wà sensitive ká tó lọ, ẹ jẹ́ ká pe àwọn tó rí wọn kúrò, àwọn bàbá professor àti everyone of us, àti babaláwo àti prophet, anybody tó jẹ́ anybody lọ, àtàwọn expertise from leadership to innovation. Ẹ jẹ́ kí gbogbo wa ká come together, ká create blueprint. Without a blueprint, there is no direction. Ìdí tí Nàìjíríà tó ń jàkàjàkà nìyẹn. They don't have those blueprints for Nigeria. The only person that has is Awolowo, ó ní fún Western Southwest.
region.
Òun ló sì jẹ́ kí Nàìjíríà, àwa Yorùbá sì ti Yorùbá lẹ́yìn when it comes to education. Òun ló jẹ́ ká wà ahead ní Nàìjíríà. A kàwé kí a fi wá ṣe èèyàn kan tó pé bàbá Ìgbòho is not educated. Must you be educated before you know that Nigeria will never work for Yorùbá? You don't have to know that. It's just common sense. You can't be in a country that àwọn kan fẹ́ máa do backward. Èyí fẹ́ máa mú forward. Wọ́n fà yín sẹ́yìn, wọ́n tún wá fà yín. Nàìjíríà kan ti ká Nàìjíríà one of the most terrorist countries in the world. Èrò Yorùbá ò ní ṣe láyé, àwọn kan náà fà wá sẹ́yìn. Ẹ ní láti lọ, ẹ ní láti professor kẹtọ́ sọ pé ó yẹ kó lọ yín sí pé nothing is gonna happen. You can never ọmọ Yorùbá ò lè lo potential into the full. Okay, like ẹ má fi sí ìgbà àwọn ìṣe bá ń sọ.
No, a fún yín ní speech. Àwọn èèyàn ní kí n fi yín sílẹ̀ kẹ́ sọ̀rọ̀. Mo ti fẹ́ sọ̀rọ̀ tẹ̀lé ẹnìkan ní kí n fi yín sílẹ̀ kẹ́ sọ̀rọ̀. À ń gbọ́ yín.
My great grandmother sì wà láyé, 1904 náà bí wọn. Ó sì wà láyé, wọ́n máa fún wọn 51 lọ́dún yìí. Ìyá ẹ̀ tó wọ́n 35, títí àwọn màmá ẹ̀ ṣe ní ìgbàgbọ́. Àwọn àgbáyé, ní ìlú wọn sì wà síbẹ̀, 104 ló máa tó ní yẹ̀. She was born 1904. Ìyá ẹ̀ sì wà láyé, gbogbo ọmọ tó bí sì wà láyé. Màmá ẹ̀ máa ń sọ kọ̀ọ̀kan tí wọ́n máa sọ fún ọmọ ẹ̀ sì ṣe ọdún kò sí kí láì má ṣẹlẹ̀ tó fẹ́ mọ̀ pé ọmọ wọn kan sí or something. Ó máa ní pé kò sí kankan tó máa ṣe ọmọ mi. Ọmọ kò kú ni wọ́n. She was saying ní pé kàkẹ́ òun ló dá àwọn ọmọ ẹ̀. Wọ́n ní wọn ò ní kú, kò lè sí kankan náà ọmọ ẹ̀ tó kú. Ní ojú ẹ̀, ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé wàá rí ọkọ ẹ̀ kò lọ yunifásitì, ṣùgbọ́n gbogbo ọmọ tí wọ́n bí pátá pẹ̀lú tó ṣe níyàwó mẹ́ta tó àwọn obìnrin tó bá ti lọ ilé ọkọ máa ń fún wọn ní ilẹ̀ ni. Ọmọ obìnrin máa ń lọ ilé ọkọ pẹ̀lú ilẹ̀. With a gift from their father. These men didn't go to college. They are not professors. They build their own house and make àwọn family tó wà bẹ́ẹ̀. So Yorùbá ní ètò, àti ṣe ẹrú, ẹ jẹ́ ká gbé gbogbo jákèjádò ẹ kúrò lórí wa. Yorùbá ní ètò sí àwọn ọkọ àwọn ọmọ tó dé. You don't have to go to school before you have a better life. You have a house, you have a house, the future. A máa ní ọmọ tó ń yá. Ẹni kan tí mo sọ̀rọ̀ ẹgbẹ́ kan tó kù ẹni kan tó ọ̀pá tó sì bí nígbà tó ti ayé ètò àti wọn àti generation mi jẹ́. Mi ò rọ́mọ Yorùbá tó kú ọ̀rí tó òun kẹ̀kẹ́ rí. Mi ò rí tó máa gbé ta bára wọn àwọn ìṣẹ̀lẹ̀. Tó ẹ jọ, àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jìnnà àwọn bàbá kan sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan yẹn, wọ́n ní ojúmọ́ fi ń mọ́, ọ̀rọ̀ ẹ̀ pọ̀ sí. Ojúmọ́ ó fi ń mọ́ lòtọ́, ojú wa fi ń là. Ẹ jẹ́ ká kúrò nínú ìwà játijàti. Èmi ni religion, èmi mo jù ẹ́ lọ, mo jù ẹ́ lọ, èmi mo kàwé.
Supremacy.
Ìwé kò ní ìfẹ́ tó kàn, ó lè kàwé tó má lè sọ̀rọ̀.
Káà.
Ìwé ìsọ̀rọ̀. People think because they think that it's not exactly. They think that because it's not speaking grammar. So they think they're intelligent than you. They are not. If you watch that video, everything is said and forward. You will be shocked. Èèyàn tó bá ní ọpọlọ tó bá kórè ẹ̀ bá pé, wàá mọ̀ wípé this man is a great man. Ẹ ṣe ìyá mi. So ẹ jọ, ẹ ọba tẹ bá ń bọ̀, ẹ má jẹ́ ká ní ìṣòro. Is a one in a million ní ìran wa. Ẹ má jẹ́ ká ní ìṣòro. Ká bá ti ní ìṣòro, ẹ ká máa tẹ̀lé, ká máa encourage ìṣòro gidi.
Gan. Ẹ bá wa kí sister wa, ẹ bá wa appreciate wọn. Wọ́n láti park. She said she was driving and she have to park láti dá sí ètò yìí, ètò wa, ètò Yorùbá Wuyì, láti sọ̀rọ̀ bí ilẹ̀ Yorùbá bó ṣe ń ká wọn lára tó. Ìwọ tó wá jẹ́ ọmọ Yorùbá tó ń fún ìjà wọn àti Aláàfin. Àwa mọ̀ ọ́, àṣà bàbá mi Ọ̀ọ̀ni, wọ́n ní tá a bá pa ìjì ká fi hàn jí, ẹ̀rù ò ní bàjímèrè bàbá ọ̀bọ. Tí Sunday Adisa ọmọ aládìkú ò bá wá sí ọ̀dọ̀ Ọọ̀ni, Kábíyèsí Ọ̀jájá Ògúnwùsì, arìngbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn, ẹgbẹ́ òògùn bàbá Tadé ní káwò, olórí ibú èèyàn ló ṣàfẹ́ pa sí. Tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà bá wá sí ọ̀dọ̀ Ọọ̀ni, a sọ fún yín pé wọ́n book appointment pẹ̀lú láti wá sọ́dọ̀ Ọọ̀ni tipẹ́tipẹ́. Ojú gbogbo wa la fi rí nísìnyí, etí wa la fi gbọ́, àbẹ́yìn ò gbọ́, àbẹ́ẹ̀ rí. Tólóyè ń pe Balógun jẹ́rìí pé ẹ̀mí èlò mo ti book appointment. Bí ẹ lè mọ̀ pé Ọọ̀ni is a very busy king, going here and there. Now tó bẹ́ẹ̀ ti rí anything negativity òun ló wà láyé tí Sunday Igboho yẹn kò sí nǹkan tó darí. Anything negative òun lẹ fẹ́ gbé nípa ẹ̀. Ṣé tójú Ọọ̀ni náà ni olóyè Sunday Igboho ti ń sọ nísìnyí? Àwọn ti book appointment, a dẹ̀ sọ fún wá sórí péjì mi, sọ fún yín ìjẹ́ kó lóye fẹ́ lọ síbẹ̀. Ẹ bá wá dín yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ọ̀yọ́ ni olóyè Sunday Igboho. Àdìsá, kí lẹ lò tí mò ń gbàgbé orúkọ yín báyìí? Ọ̀yọ́ lolóyè Sunday Igboho, ìlà nìyẹn kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ lẹ́kẹ̀ẹ́. Wọn tó bá ń wò mí, ẹ bá mi ṣe àdúrà fún Kábíyèsí Ọ̀jájá Ògúnwùsì. Kábíyèsí, may you reign forever. Ọlọ́run nìkan ló máa reign forever o, ṣùgbọ́n tí èèyàn náà bá tún ṣe tó dáa, àwọn Ṣàngó nínú ayé ilẹ̀ Yorùbá sì wọ́n reign forever ni. Yìí tẹ́ ṣe lénìí, 23rd of August 2025, Kábíyèsí Ọ̀jájá Ògúnwùsì, ẹ ti make history. Ojú tì wọ́n o, ojú tì wọ́n o, àwọn èké alábòsí ẹ̀dá, ojú tì wọ́n o, ojú tì wọ́n o, ojú tì wọ́n o. Àwọn kẹ́ni mámà ní ilẹ̀ Yorùbá, ojú tèké o, ojú tì èké wọn, ojú tì gbogbo kẹ́ni mámà ní àwọn ẹni bí ilẹ̀ Yorùbá. Kí là ń bú Ọọ̀ni fún? Kí ni tá à ń bú Ọọ̀ni fún? Ọọ̀ni ọba, Ọọ̀ni àtàlàfin wọ́n sọ̀rọ̀. Kí ló tọ́ sí yín lẹ́nu láti máa bú Ọọ̀ni fún Aláàfin? Ẹ̀yin dà, ẹ lè bóde. Ẹ̀yin alábòsí, ẹ lè bóde. Ẹ̀yin alákọ̀ọ́rí, ẹ ti tilẹ̀kùn mọ́rí, ẹ lè bóde o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bọ̀ ní fọ́láàfin, ẹ lè bóde, ẹ lè bóde. Alákọ̀ọ́rí yín, ẹ ti tilẹ̀kùn mọ́rí, ẹ lè bóde o. Ẹ gbójú yín síta. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bú Aláàfin fún Ọọ̀ni, sọmọ Ọ̀yọ́ kọ́ ni Sunday Igboho? Ẹ wèrè nílé Ifẹ̀. Ẹ má bínú o, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tẹ tí Bọ́lá Ahmed Tinubu bá lọ sí ọ̀dọ̀ Ọọ̀ni, mo kàn guess ni o, gẹ́gẹ́ bí president Nàìjíríà, mi ò lérò pé èrò lè pọ̀ tó báyìí. Wọ́n ní kí gómìnà kankan má ṣiṣẹ́ sí pé ẹ̀yin gómìnà o, ẹ lọ pa àwọn èèyàn o, local government o, kọ́ lè pàdé. Wọ́n ní kí àbí ká ní gómìnà tó support pé kí lè pàdé Sunday Igboho. Mi èrò bóyá èrò wọ wọ́n wọ ààfin Kábíyèsí Ọ̀jájá Ògúnwùsì tó báyìí. Lára àwọn tó wà láàfin wọn tí wọ́n tẹ̀lé olóyè Sunday Igboho, ẹlòmíì ò tí ì jẹun àárọ̀. Ó ní ìgbà tí mi bá délé lálẹ́ kó tó rántí ká òun ò máa jẹun àárọ̀. Ó dàbí ayé EndSARS.
Táwọn èèyàn pín biscuit jẹ, wọ́n pín pure water mu. Love yẹn wà massive. Èèyàn ẹ̀kọ́ tá a nílẹ̀ Yorùbá, tá a lè gbójúlé, tá a lè fọkàn tẹ̀, òun náà ní Sunday Adéyẹmọ Ìgbòho. That people will gush out, not even come out, they will gush out bí omi inú tap wípé wọ́n fẹ́ lọ pàdé Àdìsá. Sísà wa yẹn ni ẹ má jẹ́ ká lùzẹ̀ o, àdẹ̀ ní lùzẹ̀ lágbára Ọlọ́run. Ẹ jẹ́ àkó ọ̀tẹ̀ kúrò lẹ̀. Tí bá wo 2026, 2027 lọ́ọ̀kan àti ní 2026, ẹ̀rù á dẹ̀ máa bà mí fúnlẹ̀ Yorùbá. Mọ kábíyèsí Ọ̀jájá Ògúnwùsì o, bàbá bá pẹ̀ ìfẹ́ tí mo ní tẹ̀tẹ̀lẹ̀ bóyá 10%, ó ti ń wọ bí 80 ṣe ń bá yín sọ̀rọ̀ yìí o. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ẹ bá mi kí kábíyèsí Ọ̀ọ̀ni. Ẹ kú ìfọmọ ènìyàn ṣe. Wọn ní olóyè Ìgbòho ṣe. Ọmọdé òde ni mo ní jẹ kó má ra lọ́wọ́. Bàbá wa ṣe Ọ̀ọ̀ni, tá a dẹ̀ ṣe Aláàfin, tá a ṣe Tinubu, tá a ṣe ọba Olúgbọ́n, tá a ṣe àwọn ọba tó kù, tá a bá ṣe ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ṣé Fúlàní ni ká lọ ṣe? A ti ṣẹ̀yìn, à ń ṣẹ̀yìn lọ́wọ́lọ́wọ́, a tún máa continue láti máa ṣẹ̀yìn. Ẹ̀yin bàbá wa, àìní ṣẹ̀yìn, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ rí. Àìní ṣẹ̀yìn mọ́ gbogbo ẹ̀ látòrí Ọ̀ọ̀ni, Aláàfin àti gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá lórí Tinubu. Wọn tá àfi ní ṣẹ̀yìn mọ́, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ rí láyé yín. Wọ́n á fẹ́ sọ̀rọ̀ kan tó máa shock gbogbo everybody. Tó bá wùn ẹ́, kò fara mọ́. Tó bá wùn ẹ́, kó o má fara mọ́. Thank you, Bọ́lá Ahmed Tinubu. Thank you, Jagaban. Thank you, Àkànbí ọmọ olódò rẹ. Ó shock yín pé mò ń dúpẹ́ lọ́wọ́ Bọ́lá Ahmed Tinubu. Yes, people might say, mo fẹ́ fi Sunday Igboho play game ni, mo fẹ́ fi Sunday Igboho play game ni. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí mi tó mọ́jú. Èèyàn ní owó bí tá a wà o. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, tó bá wù yín kẹ́ ẹ gbé, kẹ́ ẹ kúrò bẹ̀, kẹ́ ẹ ṣe ní whatever tó bá wù yín, I don't. Ọlọ́gbọ́n nìkan lọ̀rọ̀ yìí máa yé, àwọn ọ̀mọ̀ràn nìkan ló máa mọ̀ ọ́. Wọ́n fẹ́ fi play politics 2027 wo, ṣùgbọ́n thank you. Gbogbo ẹni tó fẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ Tinubu, ẹ bá mi kọ thank you Tinubu sí comment section. Ọmọ Ìgbẹ̀rádùn ni, ọmọ Lagos State ni, ọmọ bá ní, ọmọ ìwọ ni Tinubu. Ṣé kò mọ̀ pé Sunday Igboho wọ Nàìjíríà? Ó ṣe é ní pàtàkì ọmọ àwo àní ọmọ ẹgbẹ̀rún bẹ́ẹ̀. Tó bá ìpáyé Buhari ni, kò sí ọba tó máa dúró kí Sunday wá sílé òun. Kò sí ọba láyé Buhari tó máa dúró kí Sunday Igboho wá sílé òun. Bàbá wọn Olúgbọ́n nìkan ló jáde tí wọ́n jáde tán fún wa nígbà yẹn. Ẹ mọ̀ sọ pé ẹ nìkan, even àwa Yorùbá nation fẹ́ lọ sílé ọba, àwọn bá ń gbẹ̀yìn wíńdò sálọ. Ọ̀rọ̀ kan tí àwọn èèyàn sọ síta, kábíyèsí kan níbi tó ti sá fún àwọn Yorùbá nation, ó pàdé ọlọ́jọ́ lójú ọ̀nà. Ó máa yí àwọn tí wọ́n mọ̀ ní Yorùbá nation tó gbẹ̀yìn sálọ kókó tó kò wọ́n sí láàárín tó gbẹ̀yìn sálọ ló ti pàdé ọlọ́jọ́, ó ti pàdé kókó pa kábíyèsí yẹn. Àwọn tí wọ́n kó àwọn pa sí àtẹlẹsẹ̀ olóṣèlú, ẹ rò bóyá àwọn ọ̀gbọ́n ni, àbí ẹ rò bóyá àwọn ọmọ kan tí wọ́n ń ṣe? Wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń ṣe. Torí wọ́n mọ̀ pé jọ́kan-jọ́kan Yorùbá lè gbọ́n kí làákàyè wọn ṣí, wọ́n láwọn ò fẹ́ Nàìjíríà mọ́. Ta ló kó àwọn ọba sí abẹ́ ẹsẹ̀ olóṣèlú? Tó bá yẹ káyé ẹni tó kó àwọn ọba sábẹ́ ẹsẹ̀ olóṣèlú ni, tó bá Sunday Igboho bá wọlé, màá ní kí wọ́n gbé Sunday Igboho. If you like say ẹ ti gbowó lọ́wọ́ Tinubu kí o sí ibi òpá mi o, ọ̀rọ̀ àti tó expensive sọ̀rọ̀ lọ́rùn mi.
O ti ráṣọ $500 lọ́rùn, o tẹ̀ tí $100 lọ́rùn mi. Mi ò yó, ebi ò pa mí, mi ò ní kọjá àyè mi. Tó bá wù mí tẹ́lẹ̀ ẹ Tinubu ti fún àti pé Tinubu ló ń ṣe fún Tinubu ti fún lówó. Tí Tinubu bá ṣe tí ò dáa, ọ̀gbìn ìtẹ̀ ìṣe ọmọ olódò òkùnkùn. Èmi ni mo sọ ọmọ olódò òkùnkùn kí tẹ̀ ṣe ń kù díẹ̀ káàtó, ṣùgbọ́n ìtò ìṣe Àkànbí ọmọ olódò rẹ ṣe sà. Ẹ lè má sign ẹ̀ kí Sunday Igboho wọlé. Ẹ lè má ẹ pé ẹ ti ẹ̀ gbójú kúrò, ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Èèyàn ní owó bí tá a wà. Bàbá Bọ́lá Ahmed Àkànbí ọmọ olódò rẹ ló bá òun ṣe ayélujára àbẹ̀wò ìjẹ́. Mo wá fi àsìkò yìí àti àkókò sọ fún mi pé kò sí ohun tó wà níbi tí èèyàn ní freedom, kí freedom yẹn má pé. Ẹ tó wà lẹ́wọ̀n, ẹ tó fún ní house arrest, bàbá, freedom yẹn ó fẹ́ súnmọ́ra wọn pé kò dángájíá. Àkànbí ọmọ olódòdẹ, I am using this opportunity to beg you, sir. Ẹ dákun sir, Àkànbí ọmọ olódòdẹ, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá wa fún Sunday Adéyẹmọ Ìgbòho ní total freedom. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ó ń fi àsìkò yìí àti àkókò mo fi ń rawọ́ ẹ̀bẹ̀ sí yín. Ẹ bá wa fún ọmọ aládùúgbò ní total freedom.